Ìwọ nìkan ni mo ní lọ́kùnrin o. Àdá mi lóhùn o, mo ti dàgbà o.
Ẹ kú ilé o, ìyá.
Ó ọkọ mi.
Ẹ kú ilé.
Káàbọ̀. Lọ́wọ́. Dáadáa kọ́ ẹ délé.
Ẹ káàbọ̀. Àjàní. Èyí ti jẹ́ tó rojú kókó.
Ọmọ bábúrò rẹ yìí sọ̀rọ̀.
Ń gbọ́, Àjàní.
Àtẹnumọ́ wọn ti pọ̀ jù.
Àtẹnumọ́ mi ò ṣe ní wàá pọ̀ jù. Ọjọ́ ń lọ.
Ǹdà, máa bọ̀ ní. Ṣé lórí ọ̀rọ̀ tó ń yàwó dé yìí náà ni àbó mi?
Òun náà ni o.
Gbọ́n náà, ṣé wọn náà lẹ́nìkan ni?
Mo kúkú lọ́rẹ̀ẹ́. Kódà àwọn méjì ni mo sọ pé mo ní báyìí. Ṣùgbọ́n yìí náà ṣàmọ̀ pé Ọlọ́run ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run a máa fọ̀nà hàn dá tẹ̀dá bá béèrè. Jẹ́ àbí Ọlọ́run léèrè kó lè fọ̀nà hàn wá ká lè mọ bí à ń rè kó bá lè yá wa. Jẹ́ a ṣe àyẹ̀wò sí i.
Bí báwo?
Mú ọkọ̀ àwọn méjèèjì wá kí n mú lọ sọ́dọ̀ àwọn ọmọràn.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ kí èmi ò nígbàgbọ́ sí gbogbo orúkọ báyìí?
Ṣé bẹ́ẹ̀ mi ni n ó mú lọ? Ó yẹ kó mọ̀ wípé àwọn kan súnmọ́ Ọlọ́run ju àwa kan lọ. Bàbá aláwo tọmọ fá wọn wà, àáfàá tọmọ tíra ń bẹ, bẹ́ẹ̀ ni wòlíì tádùá sì ń gbà fún bẹ́ẹ̀.
Tí wòlíì mi tẹ̀ fẹ́ gbọ́ rárá. Irọ́ ló ń jẹ́ wòlíì.
Ọ̀fẹ́rin àdẹ́jà ọ̀pọ̀ mú ọkọ̀ àwọn méjèèjì wá. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti yẹ̀ wọ́n wò. Tó bá tó bí ọ̀sẹ̀ kan, kó padà wá gbèsè. Ẹ fi ọkàn ara yín balẹ̀. Àwọn ìyàwó yín ni.
Àjàní, mo fẹ́ fi ẹ̀yìn mi yìí pọn ọmọ rẹ kí n tó lọ rí bá bàbá rẹ kí n sì jíṣẹ́ fún.
Ẹ fọkàn yín balẹ̀. Tí n bá ti ṣèdánwò tán, ọ̀rọ̀ ìyàwó ni màá mú gbọ́.
Yóò ṣe sí.